Èyí lohun tó ṣẹlẹ̀ lásìkò tí Tinubu ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí ẹbí Akérédolú. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí àwọn ẹbí olóògbé Rotimi Akeredolu ní ọjọ́ 28 oṣù kejì ọdún 2024. Bí ìròyìn àbẹ̀wò tí Tinubu fẹ́ ṣe ti ń jáde síta lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 27 oṣù kejì ọdún tí a wà ní inú rẹ̀ yìí ní ìrọ́kẹ̀kẹ̀ ńlá ti gbalẹ̀ kan, pàápàá láàrin àwọn olóṣèlú tí wọ́n ń gbèrò láti du ipò gómìnà ìpínlẹ̀ Ondo lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nínú ètò ìdìbò abẹ́lé wọn tó ń bọ̀ nínú oṣù kẹrin ọdún yìí. Oríṣiríṣi ọ̀rọ̀ kòbákùngbé làwọn ọmọ ẹ̀yìn àwọn olùdíje kan ń sọ síra wọn, tí àwọn míì nínú wọn sì ń dojú ìjà kọ gómìnà Lucky Aiyedatiwa lórí bí wọ́n ṣe ló ń gbé ìgbésẹ̀ àti dínà mọ́ àwọn alátakò rẹ̀ kí wọ́n má bàa rí Tinubu. Ìlú Ọ̀wọ̀ ni Tinubu kọ́kọ́ gbà lọ bó ṣe ń bọ̀ tààrà láti Àbújá láti bá wọn kẹ́dùn lórí ikú tó pa gómìnà tẹ́lẹ̀ olóògbé Rotimi Akeredolu. Ìyàwó Àkẹ́tì, arábìnrin Betty Akeredolu Anyanwu, nínú ọ̀rọ̀ rẹ̀ dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu fún bó ṣe ṣe iwájú tó sì tún ṣe.